Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígà ò gbọ́dọ̀ lọ pokùnso. Nígà tí ń ronú ju ṣáà pé mo ti ń rù. Those boys, those girls, they are like my family. Lóòótọ́, mo lè máa help wọn, they mingle with me, they stay with me, they cover me. Ẹ jọ̀ọ́, tó lè fa ọmọ ilé, mo fọlọ́run bẹ̀yìn.
Bí kò bá nídìí, obìnrin kì í jẹ́ Kúmólú. Gbangba ti dẹkùn lórí ọ̀rọ̀ Portable olórin. Àṣírí ńlá tú lórí ohun tó ṣokùnfà bí Portable olórin ṣe ń ṣe wérewère. Ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ló tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ fáwọn oníròyìn nígbà tó gbé ọ̀rọ̀ kan jáde lójú òpó ayélujára, ìyẹn nínú fọ́nrán kan. Òǹkọrin ọ̀hún Portable, ìyẹn Habeeb Okikiola, tọ́pọ̀ èèyàn tún mọ̀ sí Zazu, táwọn kan tún ń pè é ní Ọmọ Ọlálọ́mí, ni ó wọ gàù ẹnu láti bíi ọjọ́ mélòó kan lẹ́yìn tó fìyà jẹ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ ìlú. Àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún ní Portable àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fìyà jẹ. Àwọn òṣìṣẹ́ ìjọba láti iléeṣẹ́ tó ń rí sí ètò ìlú láti Ọ̀tà, ìyẹn Ọ̀tà Zonal Planning Office, ni a gbọ́ pé Portable àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kọlù tí wọ́n sì kọjú ìjà sí lọ́jọ́rùú ọjọ́ 5 oṣù kejì ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n láti ìgbà náà ni Portable ti ganu síyàwó tó sì ń sá káàkiri, bó tilẹ̀ jẹ́ pé mẹ́sàn-án lára àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá kó tí wọ́n sì ti fojú wọn balẹ̀-ẹjọ́. Ṣùgbọ́n títí dàsìkò yìí, wọn kò tí ì rí Portable mú kí wọ́n gbá a mú lọ́rùn ọwọ́ láti wáá lọ́ọ́ wí tẹnu rẹ̀ lórí ìwà tó hù yìí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ tí òǹkọrin tàkasúfèé yìí máa mi ojú òpó ayélujára ṣàṣà lórí àwọn ìwà tó ń hù, ṣùgbọ́n eléyìí tó hù yìí, ó dàbí wípé ìjímèrè kò ṣọ́gi gùn, ó ti gungi aládì. Látàrí bí ọ̀rọ̀ náà ṣe ta bálé tó ta bóko, kódà láti ìgbà náà ni àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí í wá jáde wá lójú òpó ayélujára láti wáá máa sọ ohun tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ náà àti ohun tó ń wáyé nínú ìdílé wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé nínú fọ́nrán kan tí Portable ṣe síta ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kí ìjọba dákun, kí wọ́n gbé ẹsẹ̀ kúrò lórí dúkìá náà, kí wọ́n yọ̀ǹda rẹ̀ padà fóun, pé dúkìá yìí lòun ń lò láti fi bọ́ ẹbí, bọ́ ará, fi kó àwọn tí wọ́n jẹ́ wọ́n ń wo òun gẹ́gẹ́ bí ẹnìkan tó ṣeé tẹ̀lé lọ́jọ́ iwájú, tóun sì ń lò láti pèsè fún mọ̀lẹ́bí. Ó ní kí wọ́n dákun dábọ̀, ọmọ òrukàn lòun, òun kò ní ìyá, láti kékeré nìyá òun ti kú. Ìwọ̀nba iléeṣẹ́ tóun ṣí yìí lòun ń lò láti máa fi pawó wọlé lówó tóun fi ń bọ́ ìyàwó, tóun fi ń rán àwọn ọmọ lọ ilé ẹ̀kọ́, tóun sì fi ń bọ́ mọ̀lẹ́bí. Ṣùgbọ́n táwọn mọ̀lẹ́bí ọ̀hún jáde wá tí wọ́n sì ń sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ lohun tí Portable sọ, torí wípé kò ṣe fún ẹbí. Ṣebí wọ́n ní ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí Portable ṣe rí. Ṣùgbọ́n báríbakú ibẹ̀, èyí tó ṣe kàyéfì tó ṣe kàǹkà jù, òun ni ti fọ́nrán kan tí ẹ̀gbọ́n rẹ̀ obìnrin ṣe jáde níbi tó ti ṣàlàyé ọ̀rọ̀ kúlẹ̀kúlẹ̀ lórí ìdí tí Portable olórin fi ń hu ìwà ọ̀hún, ìyẹn àwọn ìwà tó ń hù káàkiri. Ó ní ìdí rèé tí àbúrò mi fi ń ṣe wérewère, ẹ má pa á bí ẹ ṣe pa ìyá wa. Ẹ̀gbọ́n Portable ń ló figbe ta bẹ́ẹ̀. Ṣáájú ni Portable ti ṣe àwọn fọ́nrán kan jáde lóríṣìíríṣìí, bó ṣe ń gbé ìkan jáde ló ń gbé míì jáde láti máa fi rawọ́ ẹ̀bẹ̀ tòun tomijé lójú pé kí wọ́n dákun dábọ̀ yọ̀ǹda dúkìá òun padà fóun. Portable ti pariwo wípé nínú ọ̀kan lára ilé òun tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti pa ni òun sin ìyá òun sí. Ó sọ̀rọ̀ yìí nínú fọ́nrán kan lórí ìtàkùn ayélujára, ìyẹn Instagram, sọ pé èyí jẹ́ nǹkan tó máa ń gba omijé lójú òun nígbà tóun bá rántí. Portable tún sọ nínú fídíò ọ̀hún wípé òun kò báwọn òṣìṣẹ́ ìjọba náà jà rárá. Ó ní kódà, ó ní òun ń sùn lọ́wọ́ nígbà tí wọ́n dé ni. Ọmọ Ọlálọ́mí sọ pé àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún gbé okòòwò òun tì pa, bẹ́ẹ̀ ni wọ́n tún ba ilé ọtí òun jẹ́. Ó ní káwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n sọ pé òun na àwọn mú ẹ̀rí tó dájú wá láti wáá fìdí ẹ̀sùn tí wọ́n fi kan òun múlẹ̀ tó bá dá wọn lójú pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ohun tó ń dùn òun ni pé nínú ilé tí wọ́n ti pa yìí ni òun sin ìyá òun sí nígbà tí òun wà lọ́mọ ọdún 13 níyà náà ti jáde láyé. Ó ní ọ̀pọ̀ èèyàn bíi káfíńtà, télọ̀ àtàwọn èèyàn míì tóun ń ràn lọ́wọ́ yàtọ̀ sí àwọn olórin nìkan.
Wà lára àwọn ilé tí àwọn tí wọ́n ti lé pa yìí ti pa. Portable wàá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn láti tú àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n fọwọ́ òfin mú sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ òun lè para òun. Ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ọmọlẹ́yìn Portable mẹ́sàn-án tí wọ́n mú náà àti Portable fúnra rẹ̀ ni pé wọ́n jọ fìyà jẹ Abídèmí Ọ̀nàbànjọ, Rahmon Lateef àti Akínpẹ̀lú Oyèrò tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba láti iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú tó wà nílùú Ọ̀tà. Wọ́n ní Portable àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fẹ́ẹ́ pa àwọn òṣìṣẹ́ ìjọba náà ní pẹ̀lú bí wọ́n ṣe kọjú ìjà sí wọn tí wọ́n sì tún dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn. Ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà tí í ṣe Ọjọ́bọ̀ ni wọ́n fi ojú àwọn tí wọ́n mú náà balẹ̀-ẹjọ́, ṣùgbọ́n Portable fúnra rẹ̀ ti na pápá bora. Lẹ́yìn náà ni Portable sọ pé ṣàdédé làwọn òṣìṣẹ́ àjọ náà ya bo ilé ọtí òun tí wọ́n sì kó àwọn olórin, àwọn oníbàárà àti àwọn dúkìá òun mìíràn lọ tó fi mọ́ àwọn ọkọ̀ òun. Gbajúgbajà olórin Zazu ọ̀hún fi kún un pé àwọn tí ó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ òun ni àwọn tí wọ́n kó lọ, wọn kì í ṣe oníjàgídíjàgan. Àmọ́ kọmíṣánná iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú nípìnlẹ̀ Ògùn, Ọ̀nàrẹ́bù Ọlátúnjì Ọdúnlami sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni Portable ń pa o. Ẹ̀wẹ̀, ẹ̀gbọ́n Portable obìnrin òun náà wàá jáde síta lójú òpó ayélujára níbi tó ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ Nàìjíríà wípé kí wọ́n ran òun lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó ń lọ láàrin rẹ̀ àti ìjọba ìpínlẹ̀ Ògùn. Obìnrin náà tó sọ̀rọ̀ nínú fọ́nrán lórí ayélujára sọ pé òun lòún mú Portable wá sílùú Èkó. Ó ní èmi ni ẹ̀gbọ́n Portable, ọmọ mẹ́ta náà níyàá wa bí, èmi sì ni àkọ́bí. Portable dẹ̀ ń gbìyànjú, ó ń kọ orin rẹ̀, kò jalè rí, kò sí ẹni tó rí wa tẹ́lẹ̀, àmọ́ nígbà tí Ọlọ́run bùkún Portable, ó ń ṣe fún ẹbí, ó ń ṣe fún ará. Ẹ̀gbọ́n Portable ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí obìnrin yìí sọ kò ṣẹ̀yìn ọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Hakeem tó pe ara rẹ̀ ní ẹ̀gbọ́n Portable tó ń ṣépè nínú fídíò kan tó sì sọ wípé Portable kò ní í bọ́ nínú wàhálà tó wà torí pé kò fi owó rẹ̀ mọ ẹbí. Ó ní ọmọ àbúrò ìyá àwọn ni Hakeem jẹ́, ó sì máa ń ro ẹjọ́ Portable kiri ni pé kò fún òun lówó. Ẹ̀gbọ́n Portable ní ọ̀rọ̀ kò rí bí Hakeem ṣe sọ torí Portable ló tọ́jú òun nígbà tí òun fi ẹsẹ̀ gún nǹkan. Obìnrin náà ké gbàǹjarè sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé pé kí wọ́n bá òun pe Hakeem sí ìdájọ́ torí ó ní òun lòún wà nídìí ẹ̀ṣẹ̀. Obìnrin náà ké gbàǹjarè sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n bá òun bẹ Hakeem o, kí wọ́n sì pè é sí ìdájọ́ torí ó ní òun lòún wà nídìí ẹ̀ṣẹ̀ tó ń dun òun. Bákan náà ló tún sọ pé Hakeem ló tún jẹ́ kí Portable ṣe ìjọba tó fi wáá di wípé ó ṣìwàhù, tó fi wáá di ẹni tó bọ́ sí akóló ìjọba, tó wáá di ẹni tó ń fi ojú pamọ́. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí Portable olórin yìí máa ní aáwọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá kan lọ sí iléeṣẹ́ rẹ̀ láti lọ́ọ́ béèrè kán sì fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí àwọn nǹkan kan tó jẹ́ iṣẹ́ òfin ìwádìí lórí àwọn ohun tó jẹ́ ìwádìí nípa ọ̀rọ̀ kan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin tí wọ́n lọ sí iléeṣẹ́ ẹ̀. Bó ṣe ṣe tó lu àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá náà rèé tó fi di wípé wọ́n kọ̀wé pè é wá sí olú-iléeṣẹ́ ọlọ́pàá tó wà nípìnlẹ̀ Ògùn kó tóó di pé ó fojú balẹ̀-ẹjọ́. Àìmọye kò lóǹkà àwọn ìgbésẹ̀ àti ìwà míì tó ń rú àlàáfíà omi agbègbè òun ni olórin ọ̀hún náà ti hù níwà. Ó wáá fẹ́ẹ́ jọ bíi pé eléyìí tó wáyé yìí ó mà fẹ́ẹ́ kọ sísọ látàrí bó ṣe jẹ́ pé ẹdìyẹ ló tọwọ́ bọ ọ̀rọ̀ náà kì í ṣe ẹyẹlé mọ́. Ṣé àṣìṣe lèyí àbí àfọwọ́fà lohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé Portable, pàápàá sí òun fúnra rẹ̀? Àbámọ̀ á má ṣe àṣetán ó dàápọn. Ọ̀rọ̀ Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Zazu lohun tó mi ojú òpó afẹ́fẹ́ jìàjìà báyìí o, tó dohun tí gbogbo mọ̀lẹ́bí rẹ̀ ń gba orí ayélujára lọ tí wọ́n ń sọ̀rọ̀ síta, tí kálukú ń sọ ohun tó wù ú nípa wèrè olórin náà. Hakeem tí wọ́n sọ wípé ó sì sọ ọ̀hún wípé òun náà ló tún wà nídìí ọ̀rọ̀ Portable. Ó fi ọ̀rọ̀ lédè, ó jẹ́ kó di mímọ̀ wípé Portable kì í ṣe ọmọ rẹ̀ àti wípé ìwà tó ń hù sọ́wọ́ àwọn mọ̀lẹ́bí gan ó kọjá sísọ. Ó ní ó jẹ́ ẹnìkan tó jẹ́ oníjàgídíjàgan, ẹnìkan tí kò fi owó mọ ẹbí àti ará, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti ń bẹnu àtẹ́ lu ìwà tí ọ̀gbẹ́ni Hakeem tó pera rẹ̀ ní ẹ̀gbọ́n Portable yìí hù. Wọ́n ní kò yẹ kó gba orí ojú òpó ayélujára wá láti máa sọ irú ọ̀rọ̀ yìí léyìí tó tako mọ̀lẹ́bí wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń kọminú lórí ìwà tí Portable olórin máa ń hù yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹnu àtẹ́ lù ú tí wọ́n sì kórìíra rẹ̀ nítorí àwọn ìwà àtìṣe rẹ̀, látàrí bó ṣe jẹ́ wípé kò rínú gbọ́rọ̀ sí, gbogbo ìgbà ló ń wá sójú òpó ayélujára láti máa pariwo, tó sì jẹ́ wípé á máa fa wàhálà lọ́tùn-ún lósì. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lọ́dún tó kọjá náà ni olórin ọ̀hún kí ẹnìkan tó jẹ́ olùṣọ́ àgùntàn mọ́lẹ̀ tó gbá a létí nítorí pé ó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Yàtọ̀ síléyìí, ọ̀pọ̀ àwọn awuyewuye àti rògbòdìyàn ni olórin ọ̀hún ti fi ọwọ́ fà lẹ́sẹ̀ tó sì ti dá jọ̀gọ̀dì sí i lọ́rùn, ṣùgbọ́n tó ń jàjàbọ́ lọ́wọ́ wọn. Wàyí o, èyí tó wà nílẹ̀ yìí ó kọ sísọ. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ gba ti olórin náà nítorí ìwà tó ń hù, ṣùgbọ́n síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi torí ìwà àti bó ṣe máa ń sọ̀rọ̀ tòun orin tó ń kọ gba ti olórin ọ̀hún tí wọ́n sì ń fìfẹ́ hàn sí ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ ibi ló ti lọ ṣeré nílẹ̀ yìí àti lókè òkun. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láìpẹ́ yìí náà ló ti ní aáwọ̀ ráńpẹ́ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ èèyàn ìlú Ìbàdàn látàrí kòbákùngbé ọ̀rọ̀ kan tó sọ ṣọwọ́ sí wọn wípé àwọn Ìbàdàn kì í ní POP. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ olórin ọ̀hún ti jáde wá lójú òpó ayélujára láti ṣe àwọn fídíò lóríṣiríṣi tó fi ń rawọ́ ẹ̀bẹ̀ tó sì fi ń ṣàlàyé ọ̀rọ̀. Wàyí o, àdúrà ọ̀pọ̀ ni wípé bóyá tó bá bọ́ nínú eléyìí tó wọ̀, bóyá eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún un. Ṣùgbọ́n ṣá, ọ̀pọ̀ ló ń wò wípé kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́, àti wípé kò sí bá a ṣe fẹ́ ṣe ata kí a gún ata lódó ká lọ lọ láta, ìwà ata kò lè fatálẹ̀ o. Ṣùgbọ́n ṣá, títí di àsìkò tá a fi ń kóròyìn yìí jọ, kò sẹ́nikẹ́ni tó lè sọ wípé ibi báyìí ní pàtó ni Portable forí há sí o, tó sì jẹ́ pé títí di àkókò yìí ni àwọn tí wọ́n mú òun náà ni wọ́n sì nẹ́jọ́ jẹ́ níwájú ilé-ẹjọ́, àti wípé wọn kò tí ì ṣí àwọn iléeṣẹ́ àti ilé tí ìjọba ìpínlẹ̀ Ògùn yẹn iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú tí wọ́n tì pa títí di àkókò yìí. Ẹ láǹfààní láti sọ ojú ìwòye àti èrò yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 Tí ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́ọ̀rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.